Thank you for this day. We thank you for this opportunity. We thank you for this celebration. Father in heaven, open thou our mouth, our ears, our minds, our heart, to be able to behold and understand wonderful message of your word. Thank you for answering our prayer. Since we are praying in the mighty cupbearer and the chief baker of King Pharaoh.
Pẹ̀lú olórí agbọ́tí ọba Fáráò.
And he said it to them
Ó sì wí fún wọn pé
when they both had dreams
nígbà tí àwọn méjèèjì láàlá
and they did not know the interpretation of their dreams.
tí wọn kò sì mọ ìtumọ̀ àlá wọn.
And Joseph,
Jósẹ́fù,
giving honor to God,
ó fi ọlá fún Ọlọ́run,
and he said, "Don't you not interpretation belong to God?"
pé ìtumọ̀ ó jẹ́ ti Ọlọ́run,
Even though he is the one who was going to give the interpretation.
Tó sì mọ̀ wípé òun gan ni òun ó ṣe ìtumọ̀ ọ̀hún.
The second passage is found in Exodus chapter 5, verses 1 and 2.
Ẹsẹ̀ Bíbélì kejì ní ìwé Ẹ́kísódù orí 5.
I read, "Let my people go so that they may hold a festival for me in the desert. Who is the Lord that I should obey him and let Israel go? I do not know the Lord, and I will not let Israel go."
My own battery also is going.
Aaron and Moses
Áárónì àti Mósè
went to deliver God's message to Pharaoh.
Wọ́n lọ jíṣẹ́ Olúwa fún ọba Fáráò.
And Pharaoh disdainfully
Fáráò sì kọ̀ jálẹ̀
and he rejected the word of God.
Kò sì gba èyí tí Ọlọ́run tí wọ́n mú wá fún un.
But not only did he reject,
Kì í ṣe pé kò gbà á lásán,
he said he did not know God and he didn't want to know God, and of course, he will not let Israel go.
Ó ní pé ní òun ò mọ Ọlọ́run o, òun ò sì fẹ́ mọ̀, òun ò sì jẹ́ kí wọ́n lọ.
The third passage
Ẹsẹ̀ Bíbélì kẹta
is Exodus chapter 18, verse 8.
Ẹ́kísódù orí 18 ẹsẹ̀ 8.
Moses told his father-in-law
Mósè sọ fún bàbá ìyàwó rẹ̀
about everything the Lord had done to Pharaoh,
nípa ohun gbogbo tí Ọlọ́run ti ṣe sí Fáráò
the Egyptian and the Egyptians,
àti àwọn ará Íjíbítì
for Israel's sake,
nítorí àwọn ọmọ Ísírẹ́lì,
and about all the hardships they had
àti ní gbogbo ìpọ́njú tí wọ́n bá ní ọ̀nà wọn gbogbo,
met along the way, and how the Lord had saved them.
àti bí Olúwa ti gbà wọ́n.
Come to the title of my exhortation.
Ó wá wá sí orí ìwàásù ọ̀rọ̀ ìgbìyànjú bàbá wa.
Giving testimony.
Ẹ̀rí tí a fi fúnni.
What then is testimony?
Kí ni ohun tí a ń pè ní ẹ̀rí?
Testimony is evidence given by a witness.
Òun ni ohun tí a fi fúnni pẹ̀lú ẹni tó lè jẹ́rìí sí nǹkan.
Testimony must put God first.
Ẹ̀rí gbọ́dọ̀ fi Ọlọ́run ṣe àkọ́kọ́.
As we have seen in Joseph,
Bí a ti rí nínú Jósẹ́fù,
Joseph did, and he made God the actual interpreter of dreams.
Tó fi Ọlọ́run ṣe olùtúmọ̀ àwọn àlá rẹ̀ gbogbo.
We must, in our testimony,
A gbọ́dọ̀ nínú ẹ̀rí wa gbogbo
make God look good,
ká jẹ́ kí Ọlọ́run kó dára,
as Joseph had done.
Bí Jósẹ́fù ti ṣe.
Paul and Barnabas answered them boldly.
Pọ́ọ̀lù àti Bánábà dáhùn tìgboyà tìgboyà.
First, we must give testimony and speak about God.
Nípa fífi ẹ̀rí tí Olúwa ṣe hàn.
This in Acts chapter 13, verse 46.
Ó wà níbi Ìṣe Àwọn Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 46.
Testimony is not showing off
Ẹ̀rí kìí ṣe tí ẹ̀ka máa fi hàn ṣá tàbí ìgbéraga.
or pride. It is an act of Christian life and Christian living.
Ó jẹ́ ìṣe Kìrìsìtẹ́nì àti ìgbé ayé wọn.
It must be part of daily living experience of a Christian.
Ó gbúdọ̀ wà nínú ìgbé ayé ẹni tí a bá ń pè ní Kìrìsìtẹ́nì.
Together,
Lápapọ̀,
let us look at some reasons why we must give testimony, or put another way, what are the purposes of giving testimony?
Ká wo lára àwọn ìdí àti tí a máa ṣe ẹ̀rí láti jẹ́ kí àwọn olùjẹ́rìísí wà níbẹ̀ pẹ̀lú.
One,
Àkọ́kọ́,
it is an act of worshiping, thanking, and praising God.
Ó jẹ́ ìṣe láti máa sìn, láti máa dúpẹ́ àti láti máa yin Ọlọ́run.
The Psalms are full of testimony of David,
Àwọn ìwé orin Dáfídì kún fún ẹ̀rí ọba Dáfídì,
worshiping, praising, and thanking God.
Yíyin Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àti máa sin Olúwa.
I read, "When I called, you answered me."
Nígbà tí mo pè, ó dá mi lóhùn.
Psalm 138, verse 3.
Ìwé Sáàmù 138 ẹsẹ̀ 3.
Another one, "I was pushed back and about to fall,
Ìgbà tí a fẹ́ gbé mi ṣubú,
but Lord helped me."
ṣùgbọ́n Olúwa ló ràn mí lọ́wọ́.
Psalm 118, verse 13.
Sáàmù 118 ẹsẹ̀ 13 rẹ̀.
David's testimonies of God's greatness, immensity, and mightiness
Ẹ̀rí Dáfídì ó ń ṣe àfihàn bí Olúwa ti tóbi tó
and glory were great acts of worship God, and with such worship, God was pleased that he called David a man after God's own heart.
Ní fífi ògo fún Ọlọ́run àti bíbu ọlá fún Ọlọ́run sì pè é ní ẹni bí ọkàn mi.
That you find in Acts chapter 13, verse 22.
Nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 22.
God Himself David a man after
Ọlọ́run fúnra rẹ̀ pè Dáfídì gẹ́gẹ́ bí ẹni bí ọkàn mi.
Testimonies as acts of worship strengthen our relationship with God.
Ẹ̀rí nípa sísin Olúwa ó ń jẹ́ kí a ní okun tó gbópọn níbi àṣìṣe Ọlọ́run.
The passage in Psalm 84, verse 2 says, "My soul yearns, even faints for the courts of the Lord."
Nínú ìwé orin Dáfídì orí 84 ẹsẹ̀ 3 pé ọkàn mi pẹ̀lú ń fà Sí àgbàlá Olúwa.
Testimony strengthen our faith,
Ẹ̀rí máa ń mú kí ìgbàgbọ́ wa kó lókun nú,
our belief,
àti ohun tí a gbàgbọ́ nínú rẹ̀,
our trust, and our confidence in God.
ìgbẹ́kẹ̀lé wa àti ìfọkànsìn àti ìfọkàntán nínú Ọlọ́run.
Second point,
Ẹ̀rí kejì,
testifying is recommending God to others and the great solution to any problem.
Jíjẹ́rìí sí ohun tí ó ṣe àti ohun tó tún lè ṣe nípa ìṣòro tàbí làálàá tí ẹnìkan là kọjá.
Moses did that in our third passage.
Mósè ṣe bẹ́ẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì kẹta tí a kà.
Moses told his father-in-law about everything that Lord had done.
Moses sọ fún nípa ohun gbogbo tí Ọlọ́run ti ṣe.
And in your life and in my life,
Nínú ayé rẹ àti nínú ayé bàbá wa,
the Lord had done a lot.
Ọlọ́run ti ṣe ohun lọ́pọ̀lọpọ̀.
Ẹni bá mọ inú rò
If you know how to think deeply, you will know how to give thanks.
yóò mọ ọpẹ́ dá. If you just tarry a while and look back
Ẹ díẹ̀ tó bá wò sàá kò sẹ́yìn
from the day you were conceived in your mother's womb
láti ìjọ́ tá a ti lóyún rẹ nínú ìyá rẹ wá
till today,
títí di ọjọ́ òní yìí,
you just cannot testify to God's goodness in your life enough.
O ò lè jẹ́rìí sí ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún ọ nínú ayé rẹ tán.
And we should proclaim God's work,
Ká a sì sọ nípa iṣẹ́ Olúwa,
God's grace,
oore ọ̀fẹ́ Olúwa,
and God's goodness to us among members of our family,
àti ire rẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí gbogbo, ọ̀rẹ́,
friends, neighbors,
àwọn ará àdúgbò,
co-workers,
àwọn abániṣiṣẹ́ papọ̀, àwọn tó ń jọ ń ṣiṣẹ́ jọ ń rìn,
colleagues, members of our churches,
àwọn tẹ́ ẹ jọ ń jọ́sìn ní ìjọ,
and as far and as wide
àti àwọn ará àti ojúlùmọ̀ gbogbo.
The goodness of God must not be kept away from others.
Oore Olúwa, a ò gbọdọ̀ gbé pamọ́ rárá.
We must not cover it with any.
A ò gbọdọ̀ fohunkóhun bò ó.
It must not be hidden.
A ò gbọdọ̀ gbé pamọ́.
It must be raised high for others to see,
A gbọdọ̀ gbé ga sókè fún ẹlòmíràn láti rí i,
to hear about, and to embrace.
láti gbọ́ nípa rẹ̀, láti ti gbà á.
That way we are evangelists
Nígbà náà là ń ṣe ìjíhìnrere
and carrying out the Great Commission
A sì fi iṣẹ́ ńlá rẹ̀ hàn
in Matthew 28:19.
Nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 19
Which say, "Therefore go and make disciples of all nations."
Ní kí ẹ lọ sí gbogbo ayé.
We cannot make disciples of all nations without testimony.
A ò lè jèrè ọkàn láti wàásù ní gbogbo àgbáyé láìsí ẹ̀rí.
Our charity, of course, must begin at home.
Ilé wa la ti gbọdọ̀ kó ẹ̀ṣọ́ lọ sí òde.
Just as we saw with Moses,
Bí a ti rí nípa ti Mósè,
he had gone through a lot
ó ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá
in getting the children of Israel out of Egypt.
láti gbá àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì.
He didn't keep what he had gone through to himself.
Kò fi pamọ́ ohun gbogbo tó ti là kọjá fún ara rẹ̀ nìkan.
He came first to his father-in-law.
Ó fi ẹ̀rí rẹ̀ hàn fún bàbá ìyàwó rẹ̀.
And of course, if he gave it to his father-in-law, he must have given to a lot of other people.
Nígbà tó sì ti fi hàn fún bàbá ìyàwó rẹ̀ yẹn, ó túmọ̀ sí pé ó fi ẹ̀rí yìí pa á fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mìíràn.
If our charity begins at home, it must not end at home.
Bí a bá kẹ́ṣọ̀ọ́ láti inú ilé, kò gbúdọ̀ tán nínú ilé nìkan, a gbúdọ̀ gbé e sí òde pẹ̀lú.
It must move from home to everywhere else and the end of the world.
Ó ń kúrò láti inú ilé lọ sí ibòmíràn títí tó fi dé òpin ayé gbogbo.
We must share what we know of God and let others be recipients and beneficiaries of our knowledge and goodness of God.
A gbúdọ̀ pín àwọn ohun tí a bá mọ̀ kí a jẹ́ kí àwọn ènìyàn sì jẹ́ alábàápín láti gbà nínú oore tí Ọlọ́run ṣe fún wa.
Three,
Kẹta,
testimony edifies the hearer and the giver.
Ẹ̀rí máa ń fi ìgbélárugẹ fún ẹni tí ń gbọ́ àtẹni tí ń fi fúnni.
I've earlier referred to David's testimonies, which were given thousands of years ago, and today we are edified by those testimonies as much as David was edified when he gave them.
Nígbà títí Dáfídì ó ti fi àgbésílẹ̀ rẹ̀ àti àgbékalẹ̀ rẹ̀ títí di òní olónìí, a sì ń tọ ipasẹ̀ àwọn ẹ̀rí tí ó ṣe.
The more you tell others about the goodness of God in your life,
Bí a ti ń sọ nípa oore Ọlọ́run fún ẹlòmíràn nínú ayé wa,
the more you are blessed. And the more your listeners are blessed.
Bẹ́ẹ̀ ni a ó máa bùkún fún gbogbo àwọn tí bá ń gbọ́ ẹ̀rí rẹ gbogbo.
Supremacy of God over nature and Satan.
Ó tún sọ nípa títóbi Olódùmarè tó ju gbogbo ayé lọ tó sì borí èṣù.
Finally,
Ní ìparí,
fifth,
olè.
Fifth, the five.
Ẹlẹ́ẹ̀karùn-ún,
Testimony is glory and honor returned to God.
Ẹ̀rí ń dá ògo padà àti ọlá sí ọ̀dọ̀ Ọlọ́run.
For glory and honor belongs to Him and Him alone.
Torí ògo àti ọlá jẹ́ ti ẹnìkan àti ti ẹnìkan ṣoṣo.
The passage, "I am the Lord, that is my name. I will not yield my glory to another."
Orúkọ mi, ògo mi ni kì yóò fi fún ẹlòmíì.
Isaiah 42, verse 8.
Ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 8.
My brothers and sisters in Christ,
Arákùnrin àti arábìnrin mi gbogbo,
we know what testimony is
a mọ tí ẹ̀rí jẹ́
and what purpose it serves in the life and living of a Christian.
àti iṣẹ́ àti ìṣe rẹ̀ nínú ayé onígbàgbọ́ gbogbo.
Do you have causes to give testimony?
O ní dandan àti láti máa fi ẹ̀rí rẹ hàn.
Ìyá àdúrà. The success of your ministry
Àṣeyọrí iṣẹ́.